Akárádé, ẹ̀rí bó ṣe rí, ẹ̀rí bó ṣe beautiful. Ajíwá Kúnlé bro Brighton. Liz ọpọlọ ẹ̀ onídọ̀ọ́balẹ̀ ọkùnrin náà ọba kan lọ́ọ̀bẹ lọ́lá olúwa. Ọpọlọ tó gbé kalẹ̀ yìí, Liz Dasniva, ẹ jẹ́ àmàlà Liz ọ̀hún. Liz pé bíi méjì bíi mẹ́ta ní industry Kúnlé Lábàgàmì Àlàbí ẹ̀rín. Bàbá tí ń pè é Liz o, ká máa fi sọ ní sí ọ.
Ẹ jẹ́ ká lọ bẹ́ẹ̀, ìjọba lónìí kò ló láṣẹ. Ìjọba lónìí kò ló láṣẹ. Ìjọba lónìí kò ló láṣẹ. Ọlọ́pẹ́ Sara Wọ́ndà Àdìgún. Àkàràdé ṣalájọ èní jẹ́ Ṣàbàyà Adékúnlé. Ibo kìkì mú ìṣe o, ẹ dákun ẹnì ìṣòlẹ̀ ẹ̀ṣẹ̀ ti gbọ́. Ẹ gbọ́, ìjọba lónìí kò ló láṣẹ o, ìjọba lónìí kò ló láṣẹ. Lásìkò yìí, ìjọba lónìí kò ló láṣẹ o, kẹjọ rárá. Mo kí Musiliu bàbá ẹni jọ bí o. Ọmọ Ayédáadé, ọmọ Ayédáadé. Olú ọmọ Musiliu bàbá ẹni jọ bí o, Àyìndé. Ọmọ Ayédáadé, ọmọ Ayédáadé. Mo kí láyà Mùsùlùmí mọ̀nà dáadáa gbọ́n. Sàkédì dọ́ndì o, ẹ kú kalẹ̀ níbẹ̀ yẹn. Ẹ̀gbọ́n Musiliu mi Àyìndé Ayédáadé owó ẹ̀. Ayédáadé bàbá. Sàkédì dọ́ndì Ayédáadé olóyin kan tí máa ń kọ fólú ọmọ tí bàbá máa ń láì ẹ máa gbọ́ mi ṣe máa ń kọ́ màá sọ pé Ayédáadé náà sóde ẹ máa gbọ́ mi. Musiliu Àyìndé o, Àyìndé Musiliu olówó. Àyà Mùsùlùmí náà ṣe ń gbọ́ ẹ máa ń gbọ́ mi ẹ̀gbọ́n. Màmá máa gbọ́ mi wèwú mi jí mọ́ ẹ̀gbọ́n mi o. Máa gbọ́ mi sàkédì dọ́ndì yóò ṣeun. Ẹ̀gbọ́n Ayédáadé lọ sóde ẹ máa gbà mí o. Àyìndé Musiliu Àyìndé o, Àyìndé Musiliu. Bàbá mẹ́ta ni o, mẹ́ta ni tinú rẹ́kọ̀dù gangan. Mo tún sọ pé òkè MC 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 Musiliu Akínsọ̀yà Olúọmọ MC o MC Musiliu Akínsọ̀yà Olúọmọ. Eégún Ayédáadé lọ sóde wùní kẹwì rẹpẹtẹ.
Eégún Ayédáadé lọ sóde àwọn èrò rẹpẹtẹ.
Ẹ̀yin tiwa rẹ́kọ̀dù bàmí ti wà nígboro, ó milẹ̀ títí títí, ó milẹ̀ títí, ó milẹ̀ títí, ó di wì, ó di wọ̀, àtàṣe àtàgbára ó di wì lọ́mọlẹ̀ lásìkò yìí, ó di wì lọ́mọlẹ̀ àtàṣe àtàgbára.
Níbo? Ó di wì lọ́mọ́lẹ̀ agbára pẹ̀lú àṣẹ.
Òun káyà ìdè Musiliu nàyà Mùsùlùmọ́nà bàbá àgbàlagbà kúkálà Àbújá tó jẹ́ Mùsùlùmá wò ó ní àtàṣe àtàgbà ó di lọ́wọ́lẹ̀ ó di lọ́wọ́lẹ̀. Ó ṣe níná lówó bàbá àgbàlagbà, níná lówó bàbá àgbàlagbà, èèyàn tọ̀gá ńlá ẹ wò ó èmi ìlàrẹ̀ mọ́ ọ̀gá láyé mọ̀ ní tọ́sọ̀ wípé ó kọ́ pẹ̀lú.
Ọ̀yẹ́ wọlé ọba ọba ti yọ.
Òkè lọ́pọ̀ ṣe.
Pasuma ló sọ pé ó àríyá ìsọ̀ lè mẹ́ta ẹ̀.
Ẹ ṣayé, ẹ túraká.
Fẹ́nẹ́sì ṣọwọ́ fi ṣàpẹ́rẹ́ rí. Ṣọ́ra àwọn tó fowó ṣeré, àwọn òfiṣẹ́ ṣeré náà ṣe mọ́lá tó kọ́ òṣò ti bọ́.
Ó ní ọ̀rẹ́ mi máa fi ṣe ṣeré.
Ó ní pàtì mi o.
Máa fi ṣe ṣeré.
Egungun tó bá gbè mí o. Gbàdọ̀sọ̀ fún kò burú o. Egungun tó bá gbè mí o Paso. Gbàdọ̀sọ̀ fún kò burú o. MC pọ́nmi ìrìnlẹ̀ mi mo tẹ̀lé Musiliu lọ kó dẹ́jà mi kúlẹ̀ Àyìndé. Olúwa máa ń sí Àyìndé. Pé bá a sí ọ̀sẹ̀ jí mọ́ra o. Ọlọ́pàá ò sábà ẹ̀yẹ tán sọ. Mo tún wá sọ pé àròyé ò kágbọ̀n. Ìní ìfẹ́ bí àròyé níbi tá a lójó.
Léṣe náà ní Ó di kúlẹ̀kúlẹ̀, ó di sẹ́rẹ́ kẹjọ pàṣẹ láyé àròyé. Àbálùjọ́.
Ó sọ pé àròyé ò ká o.
Kí ìrẹ̀ bí àròyé ṣe náà níbi tàlùjọ́ di kúlẹ̀kúlẹ̀. Ó di sẹ́rẹ́ kẹjọ pàṣẹ láyé àròyé. Àbálùjọ́.
Ee Pasuma wọn dàlà lójó fún wa, ajá ti mọ̀ pé wọ́n ní rọ́mọdé. Àjíṣe bí Pasuma làwọn máa rí. Paso ní ṣé bí ẹni kọ̀ọ̀kan. Ṣé àjíṣe bí Pasuma làwọn máa rí kúlé? Paso ní ṣé bí ẹni kọ̀ọ̀kan. Èrè wá mi wá, èrè ọmọ wá mi bọ̀ o. Èrè wá mi wá, èrè ọmọ wá mi bọ̀. Àìkú bá lẹ́rọ̀ fìlẹ̀ mi ṣe gbogbo.
Ìrọ̀wọ́ wá mi wá, ìrọ̀mọ́ wá mi bọ̀.
Wá mi
Ìrọ̀wọ́ wá mi wá, ìrọ̀mọ́ wá.
wá mi.
Àìkú bá lọ́rọ̀ ìlérí ṣòwò.
Èmi làlá bí ó. Ọlọ́pàá náà ní kúlẹ̀ làgàtà. Ọmọ ìyàwó náà mi ìwé sẹ̀. Ọ̀gá ńlá orí fújì. Ìjọba fújì tó kọ́ fújì sọ fún ọ. Pé páwà pẹ̀lú ọ̀tọ̀rìtì ọ̀dọ̀ mi ló wà yí wá lábáṣọ. Agbára pẹ̀lú àṣẹ ọ̀dọ̀ mi ló wà báṣọ. Ẹ tẹ̀lé mi ká lọ sáájú. Lọ́dún àgbẹ̀dẹ tájú nínú Agége lọ̀gá ń pè. Àgbẹ̀dẹ tájú nínú Agége lọ̀gá ń pè. Oṣòdì ṣàlò wọ̀ lọ́dún MC Musiliu. Èkó ṣàlọ́ lọ́wọ́ lọ́dọ̀ Mustapha mi ṣègò pẹ̀lú Kúlẹ̀mí Ìpolì tó ń ta Bùrí Stainless. Mushin ṣàlọ́ ọ̀rọ̀ wà lọ́dọ̀ bàbá Bílí Aminu. Agbára bẹ́ẹ̀rì tòsí ẹ̀ lọ́mọlé lọ́dọ̀ Màṣọ. Àṣẹ bẹ́ẹ̀ lọ́dọ̀ mi.
Lọ́dọ̀ Alábí Pàṣọ ìjọba. Ẹ tẹ̀lé mi kalẹ̀ o sákéèké. Lọ́dọ̀ àgbẹ̀dẹ Tajudeen ní Agége lọ́gá ń pè. Àgbẹ̀dẹ Tajudeen ní Agége lọ́gá ń pè. Oṣòdì ṣàlò lọ́dọ̀ MC Musili o. Èkó ṣàlò lọ́dọ̀ Mustapha Bisego. Tòun kú lóbi ìpòlì, tòun ta mú ìṣẹ̀lẹ̀. Mo sì ṣàlò lọ́dọ̀ bàbá mi ní Amínú. Agbára ń bẹ́ẹ̀ ní tòsí lọ́dọ̀ tiwọn. Lọ́wọ́n lé lọ́dọ̀ Pàṣọ. Àṣẹ ń bẹ lọ́dọ̀ mi o. Lọ́dọ̀ Alábí Pàṣọ ìjọba jọba.
Ọ̀ àti sọ kò fàjà.
Oṣòlì Sidas Liver. Eléyìí ìlànà kejì owó sábà ìjì bọ́ra o. Lidas Liver. Èyí lẹ́lẹ́kejì tó máa ṣe. Ó ti ṣe tàkọ́kọ́ pẹ̀lú sọ́pọ̀tì àwọn òṣèré o. Òṣèré tíátà pátápátá. Ẹlẹ́kejì wo sábà ìjì bọ́ra o. Wọ́n ò fi sílẹ̀ wo sábà yìí wọ́n tún pè é lárugẹ. Bá a sí òwe sẹ́ bá baraka. Ọmọ ìyá wa náà mi ọ̀lọ́bìnrin. Akọ́rádé àti ṣèpolówó ó ti ń lọ bí oṣù 2. Wọ́n ti ṣe broadcast Jíbọ́lá lórí BlackBerry, lórí Facebook, lórí Twitter bí oṣù 2 Jíbọ́lá Pasuma pé a máa ń ṣàkáràdé tí Liz Steve Kúnlé lábàkàbí àlàbí ẹ̀rín òun náà rí o. Òun náà rí Kúnlé lábàkà. Ajíwá ẹ o ibà sí ọ̀sẹ̀ tí ń bá wí. Àwọn tèmi tí mọ̀ mi o pé wọn kankan déédéé sọ àwọn sábà ìjì bọ́ra o. Àwọn inú ihò lòkété tí máa ń tọ́mọ ẹ̀kúnlé lábàkàmì àlàbí erin. Gbogbo ẹ̀ tí ń bá bá mi ajíbọ̀ ara ọ̀bá kan. Wọn kì í bù yan ògúnlẹ̀ lábàá kan. Bá a sì mọ́ ní respect gan. Ẹni tí bàtà respect fún ọ tí ó bá gbà pàṣọ. Àbùkù làbá ẹ̀ka o. Kò ná mi lẹ́ni tí ẹ̀kúnlẹ̀ làbá kan láti èkó lé wọn lọ́wọ́. Nígboro kúnlẹ̀ làbá kan. Tálá lè dọ̀bálẹ̀ fún. Sọmọdé iṣẹ́ wa ló gbà bẹ́ẹ̀. Ta lè lo ẹ fún? Kò sẹ́ni tí mi ò lè lo ẹ fún Ogúnlé lábàgàmì àlàbí erin. Iṣẹ́ mi ló gbà bẹ́ẹ̀ máa ṣe á. Gbogbo àwọn tó ojú mi lọ o, ṣókíṣókí ni mo ṣe. Àwọn páàdì mi o, wọ́n mọ̀ mí làbákà pé wọn kì í gáhùn. Àwọn tí ó tó mi wẹ́sẹ̀ o tí mò ń lo ẹ fún. Àwọn yẹn yá pa wẹ́sẹ̀ nígboro. Iṣẹ́ mi ló gbà bẹ́ẹ̀ jí bọ́lá o. Ó dá kàtọ́ ní kábínì báràkà káàká tó ń túnra ẹni bí. Bá a ṣe òwe sẹ́ kúnlẹ̀kúnlẹ̀. Mi ò kí ń disrespect anybody bá a sí lá. Àmì ẹni mo bá respect o. Tó bá lọ rí mi bí eléré. Tó lọ rí mi bí oní fújì ọkùnrin làbákà pé alágbè ni wọ́n. Kò gbà mí níṣẹ́ ẹ̀jú kan kúnlẹ̀ làbákà.
Láti di grace o anybody alábẹ́ tó bá wojú. Àwọn kan wà tó bá pọ́n lé tó ṣe sá fún wọn bá so. Bóyá ojú wọn lọ jí wá abọ́jú ẹ àbẹ́ ìjọ jẹ́ sàwáhù tó bá rí wọn tó ṣe sá tó kúnlẹ̀ tó tẹ̀jú mọ́lá tó kí wọn bá so. Wọ́n á máa bá ẹ sọ bí ẹni báwọn náà fún ẹ lóúnjẹ kúnlé lábàkàmì àlàbí aṣọ pélére ni ṣèbálágbé ní làbàkà bá a ṣíá. Ẹ má bèmí ìdánrú ẹ wò kúnlé làbàkà alábí ọlọ́pẹ́. Gbogbo ẹ tí mo bá respect kúnlé làbàkà. Respect is reciprocal kúnlé làbàkà lólóyè ìbùkún wí. Ìwọ tí ń bàtà pọ́nlé fún nínú fáswà nínú ẹ̀yìn fáswà jíjí wá. Ìwọ tí bàtà pọ́nlé fún kúnlé làbàkà kò fẹ́ mi náà o in return o kúnlé làbàkà ọlọ́ọ̀bí ló máa dá. Ẹ tún bá lọ rí mi bí eléré pé ṣe bá lágbé ni ṣe bá wà la máa náwó fún owó tó máa fi jẹun làbágà wa la máa ná fún owó tá fi raṣọ làbágà yẹ owó wa ni owó tó fi ń ra bàtà proprietor yà wá la ní. Iṣẹ́ tèmi nìyẹn àwọn ẹsẹ̀ bọ̀ ìjì bọ́ra o wọn kì í ṣàgbọ́n yẹpẹ̀ o. Máa ṣe o wọn kì í ṣe lọ́ọ̀yà làgàtà wọn kì í ṣe báńkà gbogbo wa ò lè jẹ́ jíní àárín gbogbo wa ò lè jọ national ọ̀gọ́ta gbogbo wa ò lè jẹ́ opro super gbogbo wa ò lè jẹ́ actor actress alábí gbogbo wa ò lè jẹ́ cameraman pèsè bọ̀ ọ̀nà kọ́nà tí gbogbo wa bá ti ń jẹun paṣọ alábẹ́wẹ̀ ìṣẹ́ o talent tèmi rẹ̀ o talent tèmi rẹ̀ paṣọ gbogbo ẹni tí mo bá pọ́nlé lọ́fíìsì mi paṣọ àbí níta ìṣẹ́ bọ̀ kó dá padà fún mi paṣọ bó dá padà ìṣẹ́ bọ̀ yàn dá àbùkù àti kàn lábùkù ìṣẹ́ bọ̀ kò ná mi ní síìsì ẹni bá pọ́nlé lábàárà kò pọ́n mi lé ẹ má lọ rí mi bí eléré o ṣe bá lágbè ní wẹ́sẹ̀ bọ̀yà ọ̀lọ́bìnrin. Wá sí wọn bá já o. Àwọn kan máa ń ṣe bẹ́ẹ̀ jí bọ́lá o. Torí small change tán-tán ní. Àwọn tó lówó ju wọn lọ́gán. Tó jẹ́ pé tọ́ba déwájú wa. Àmọ́ ètò náà ó ṣe pẹ̀lú gbogbo bọ́n ṣe náwó tó pọ̀ tó. Wọ́n tún ṣe báyìí fún wa ni. Torí àwọn àgàn àpọ̀nlé I disrespect wọn anyway àwọn sẹ́bọ̀n ètò ń bá tẹ̀lé wọn. Ẹ jọ anywhere bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá ti rọ́mọ onímọ́tò ẹ̀yẹ́ fojú onímọ́tò. Anywhere àti ẹ̀ bá ti rí up national yẹn máa wà wò pé àwọn ọmọ onímọ́tò yẹn nìyẹn. Ẹ̀yin alákọ̀wé mi gan àwọn sẹ́bọ̀ ìjì bọ́ra o. Owó tọ́mọ onímọ́tò ni o ẹ ò ní rú ẹ̀ẹ́dùn lè bá so. Ẹ o àwọn ọ̀dọ́kọ̀dẹ́rẹ́ actors and actresses sábàrí wọn àwọn sábà ìjì bọ́ra o. Iṣẹ́ náà bíìlì tù wọn. Wọ́n ní ṣe bí actor ni o. Wọ́n ní ṣe bí lórí orí ìtàgé ní jíwá. Ṣe báwọn actress yẹn ni. Ṣe báwọn actress tó jẹ́ pé aṣẹ́wó ni wọ́n. Ibà sí gbogbo obìnrin ìwé sábà yìí láṣẹ o. Lábàáyé ajíwá. Ẹ sọ̀rọ̀.
Ẹ̀yin sọ bẹ́ẹ̀ gbogbo animọ́lá àwọn sẹ́wọ̀n ìjìbọ́ra o. Ẹni ilẹ̀ bá mọ́ bá ní bára o. Gbogbo wa là ń wá ohun tá a máa jẹ. Ẹ gbọ́, ṣé ká márùn pa ibà wá sí láàbá kalẹ̀ fẹ́ tẹ́tẹ́ bá rí actor tó ń gun Range Rover jù wọn ló ti pọ̀ ju Pasuma ọkùnrin. Bọ́n bá rí actress kan tó ń gun Rolls Royce jù wọn láwọn kan ló gbélé lọ́wọ́. Ṣé kò ṣiṣẹ́ ní ìwé sẹ́wọ̀n kan tó pé fún ni? Bẹ́ẹ̀ bá rọ́mọ ní mọ́tò kan tó ń gun bọ́gàtì ẹsẹ̀ bọ̀ ìwà ní kí ló dé? Ṣé lórí owó títí yẹn o? Ibà sílẹ̀ bákalẹ̀ ọ̀gá tán. Any position ẹsẹ̀ bọ̀ ìta bá ti bára wa jí wá, tọ́lọ́hún bá ti kẹ́ ẹ̀ wá. Ìwọ tó wò wá níta, ìwọ gan máa tara wá kó má bẹ́ lọ́hùn ẹsẹ̀ bọ̀ èpè o. Ìwọ kan fẹ́ di bẹ́ẹ̀ ní Paso. Yé máa bẹ́nu àtẹ lóní fújì o, àbẹ̀lẹ́rẹ́ kankan, àbá actors and actresses, eléré ìtàgé, above national progress, àbírò super, Ajíbọ́lá wẹsẹ̀ kúnlẹ̀kúnlẹ̀. Iṣẹ́ tá a mọ̀ ṣe nìyẹn, talent wa nìyẹn wẹsẹ̀ bọ̀yàn àlọ́ alábíẹ́rín. Ẹ̀gbọ́n, a ní àmúyẹ̀wọlé ní Paso. Oṣù Solex, torí tí n bá ní dárúkọ ẹ tí n bá sọ tí mo sọ tán, mo lè má yà níbẹ̀ wọ́n Ògúnlé lábàgàmì Àlàbí ló jẹ́ kọ́kọ́ parí ẹ̀. Wọ́n ṣe Solex Èkó, ó tiẹ̀ dá eléré ni wọ́n náà ó understand mi Ògúnlé lábàgà làbí jíjí wá. Wọ́n ṣe Solex o, so Solex ní London, Solex ní Manchester, Solex ní Amẹ́ríkà, Solex ní gbogbo Europe, Solex ní China. Ọjọ́ wo ló fi ń sunlé? Solex, ọjọ́ wo ló fi ń sunlé làbákà sọ fún mi? Ọjọ́ wo ni? Ọjọ́ wo ló máa fi ń sunlé? Ọjọ́ Monday. Ó tiẹ̀ dá. Ọjọ́ Monday àwọn sábà ètò wọn fi ń sunlé. Èmi wà lórí stage mò ń ṣiṣẹ́ lọ. Bọ́lá ń ṣe kọ́ nìyẹn o. Iṣẹ́ wa ni wọ́n sábà àlọ́ àlàbírin. Àkàrà dé ẹ o. Kọ́ńtọ̀ wa lè yí. A máa ń lọ patí oríṣiríṣi Paso. Àìmọye tí wọ́n ní káwọn ṣòtò wá. Ẹlòmíì, àwọn jean, àwọn polo lé lórí, àwọn wọ socks, gbogbo nǹkan ló máa wọ̀ jí mọ́ra. Àwọn ẹlòmíì, àwọn bàtà kòkòrò Paso. Wọ́n á kó sí jíǹsì, irú ẹ̀ ò ṣeé ṣe lónìí. Wọ́n ní ká ẹ bọ́ sí kọ́ńṣọ̀ kúnlẹ̀ lábàkàmì àlọ́bí erin. Tiwa lè yí, tiwantiwa làbá ẹ̀ka ọ́. Ló jẹ́ rí mi pẹ̀lú dàṣíkí. Ni mo ṣe rántí Awólọ́wọ̀ Kúnlé làbá ẹ̀ka bàbá ìkànnì. Mo ṣe rántí Awólọ́wọ̀ Kúnlé làbá ẹ̀ka bàbá ìkànnì. Lísì, èyí ò ní já ṣe wọ́n jí wá. Ẹlẹ́ẹ̀kejì rẹ̀ next year àjọba ìṣẹ́ni lágbára Ọlọ́run bá so. Wọn ò ní fẹ́ ní kankan ṣàwátì nínú wa, àwọn tá a wá, àwa tó pè tá a wá síbí, àjọba ìṣe next year. Mákẹ́tà tó gbélé lọ́wọ́, àjọba ìṣe next year. Àwa eléré tó pè káwọn ṣeré Kúnlé lábàkàmì àlọ́bí erin. Àjọba aṣọdún tó ń bọ̀ ni. Ìyẹn tó bá já wa ló tún pè. Àjọba ṣètò ọdún tó ń bọ̀ ni o. Ìyẹn tó bá já wa ló tún pè. Bá a sí akẹ́bàjẹ́ Ògúnlé bro Brighton aláàbí kọ́kọ́lé. Ànífẹ́ iṣẹ́ àṣẹ mọ́ everybody aláàbí baraka. Àkàrà rèé kò sí ohun tó fi rán anything ló lè fa àkàrà rán. Ìwọ ló ní ikú ẹ̀ bá so. Kì í ṣe pé wọ́n taṣọ lẹ́nìí. Wọ́n láǹkárá tó bá ti nílé. Ẹniwọ̀n tó bá ti ní nílé Ògúnlé lábàgàmì Àlàbí máa wọ̀ bọ̀.
Wà wọlé ẹ̀rí Akárádé, ẹ̀rí bó ṣe rí, ẹ̀rí bó ṣe beautiful. Ajíwá Kúnlẹ̀ bro Brighton. Liz ọpọlọ ẹ̀ onídọ̀ọ́balẹ̀ òkúnlẹ̀ ọ̀bẹ kan lọ́ọ̀bẹ lọ́lá olúwa. Ọpọlọ tó gbé kalẹ̀ yìí, Liz Dasliva, ẹ jẹ́ àmàlà Liz ọ̀hún. Liz pé bíi méjì bíi mẹ́ta ní industry Kúnlẹ̀ lábàgàmì àlàbí ẹ̀rín. Bàbá tí ń pè é Liz o. Ká máa fi sọ ní sí òkúnlẹ̀ làbàkà kọ́lé mẹ́rin tá tá ń wí. Kọ́mẹ́ni tá ń wí ọ̀làbàkà dasli balákọ́sọ́. Kọ́mẹ́ni tá ń wí ọ̀làbàkà dasli balákọ́sọ́. Ó kárí Liz dasli bá ọ̀làbí o. Ọlọ́mọ máa rọ̀ yín. Ọlọ́mọ máa rọ̀ yín. Ọlọ́wọ́n bá tó fún ẹ lọ́pọlọ yìí tó fi gbé irú àkàràdé yìí kalẹ̀ Jíbọ́lá lábàkàbí àlàbí ẹ̀rín. Ọlọ́wọ́n bá má pọ̀pọ̀ lọ́nà ọpọlọ onídọ̀ọ́ba alẹ́ òkúnlẹ̀ bro Brighton. Àyíká ètò lẹ́wà o tọ́jú ìyá bọ́ òjò òun ṣe sẹ́ksì lọ aláṣẹ first priest ó ṣe ìyàbọ̀ òjò aláṣẹ first priest ó kárí ìyàbọ̀ ó ṣe máa ṣáájú wọ́n ṣe bọ́dì fìtẹ́ ẹ̀dọ́ òkúnlẹ̀ lọ́ọ̀bá kan lọ́ọ̀bí nínú. Ẹ̀yin ìyá wa tó pè tẹ́ ẹ jẹ́ ẹ ṣé. Ẹ̀yin bàbá wa tó pè tẹ́ ẹ jẹ́ ẹ ṣé. Ẹ̀yin ọ̀gá ọ̀gá tó pè tẹ́ ẹ jẹ́ wa Kúnlé lábàgàmì àlàbí ẹ ṣeun gan. Ẹ̀yin pàdí pàdí tí lè stars ní bá pẹ́ o lábàkà ò pé kẹwàá bá ń ṣe akọ́rádé ẹlẹ́ẹ̀kejì Kúnlé lábàkà lọ́ọ̀bí ẹ ṣeun gan. Ẹ ṣeun gan, ẹ kó àpò dídé òkúnlẹ̀ lábàkà pàṣẹ mọ́ ẹ ṣeun wọn. Ó ní báwọn dúpẹ́ Liz Dasliva, ó ní dúpẹ́ lọ́wọ́ ẹnìkankan tó wá bí pé everybody tó fún un ní support o mẹ́mọ̀ ṣe o Alábí ọlọ́ọ̀bá kan pàṣẹ mọ́ ẹ ṣeun pé irú èyí la máa máa rí a máa ṣì máa ra ṣe lábàkà ọkùnrin lábàkà jùbà yìí lọ. Àròyé ò kágbọ̀n.
Ìrìnàbí àròyé ṣe náà níbi tàlùjọ ti kúnlẹ̀kúnlẹ̀. Ó ti fẹ́lẹ́ kẹjọ pàṣẹ ráyè àròyé àtàlùjọ.
Ó sọ pé àròyé ò ká o.
Ìrìnàbí àròyé ṣe náà níbi tàlùjọ ti kúnlẹ̀kúnlẹ̀. Ó ti fẹ́lẹ́ kẹjọ pàṣẹ
Pàṣẹ ráyè àròyé o.
àtàlùjọ.
Pasuma wọn dàlà lójó fún wa, ajá ní mọ̀ pé wọ́n ní rówó kẹ̀. Àjùṣe bíbá àṣọmọlẹ̀ ò máa rí o. Pàṣẹ ní ṣé bí ẹni kọ̀ọ̀kan. Àwọn èèyàn méjì kọ́ wa tó ń jiyàn láàárín.
Ọ̀rọ̀ tí ó fàjà wọ́n ń jà.
Àwọn èèyàn méjì kan tó ń jiyàn láàárín. Ìkíní ló sọ fún kejì pé ó kí ló fẹ́ fi provo kó mọ́ Pasuma dandan. Mo kí ẹ oníbàdé bàdì mi délédélé. Òṣèdélé onífàdé èèyàn lọ bí òun ṣẹ̀jì bọ́ra o.
Yọmọ.
Onífàdé bàdì mi o. Òyìnbó ti táwọn tó mọ̀ ń bọ́ wa o. Ẹ̀gbọ́n gbogbo ẹ̀yin actress, ẹ̀yin olówó lù ú tó jẹ́ pé ẹ fẹ́ lọ síbi kan, ẹ fẹ́ gbé mọ́tò yín jáde Paso. Ẹnì ṣó ní Dream Africa Motors Limited ayiwa lọ́dọ̀ Délé Onífádé, aláṣẹ Dream Africa Motors Limited. Ẹ fẹ́ jáde, ẹ fẹ́ gbé mọ́tò yín lọ Kúnlé Làbàkàmì àlàáfíà erin. Àwọn Dream Africa Motors oríṣiríṣi ìka àná ní wọ́n á gbé fún yín ó bá a súnmọ́ lówó tí ó gara. Ẹ lọ rí wọn Kúnlé Làbàkà oṣù Onífádé.
A sì máa ṣe jù báyìí lọ ọkùnrin láàbáìkà ọmọ òṣè onífàdíọ́rẹ́. Ó ṣe nínú lówó Azizi ilé barista nínú o nínú lówó barista barista nínú lówó àṣeṣe. Àwọn tèmi nílùú Gambia wọṣọ. Àwọn tèmi nílùú Gambia nínú lówó. Àwọn alábílà bàkà ìjọba. Ó máa kú ká ẹ̀ṣẹ́ kẹwàá o.
Olólò.
Ilé aláwọ̀ ayé
Jọmọ.
Aláwọ̀ ayé làbújá o. Ìyẹn làbá ẹ̀kọ́ o. Ọmọ olókìtì ṣẹ̀ṣà ní wọn gbà wà lọ́bí oṣù. Ó yá. Mo kí ẹ ní sálọ́m. Gbogbo mákẹ́tà tó ń bẹ láàrin náà. Àárín yín ogún lé lábàgàmì àlàbí ẹ̀rọ. Oṣù Epsilon. Ọmọ Fọláyàn ọmọ rẹ̀. Gbogbo mákẹ́tà tó ń bẹ láàrin náà lọ́wọ́ yìí. Ẹ lọ gbọ́ rẹ́kọ̀dù tí mo ṣe kúnlẹ̀ lábàgàmì àlàbí mo sọ nípa wọn. Kúnlẹ̀ lábàgà àlàbí mi ti sọ pé tí mo sọ pé kúnlẹ̀ lábàgà àlàbí kékeré rárá. Mo jẹ́rìí àwọn tí mo ní mákẹ́tà tó táwọn fídíò wọ́n ti wà nínú àìnà. Wọ́n ìta mú fi èèyàn burúkú. Mo jẹ́rìí àwọn tí mo ní, àwọn tèmi tí mo ní, wọ́n ti wà nínú àìnà. Wọ́n ìta mú fi èèyàn burúkú. Wọ́n ṣe Lisa Star Okari Ellis. Wọ́n dárọ̀ imú ọ́. Àkàrà àti ẹ̀gọ́ ló fà ìjùn bí. Ìwọ ló ní nǹkan. Oṣù dá Silva. Lady gan lè sí ọ. Ọmọ Togo tó wá ṣáǹsì wa ní Nàìjíríà. Togo lí. Ọkọ̀ wa láti Togo dẹ̀ wá ṣáǹsì wa ń lu àṣà. Ẹjọ́ nílùú ni ìwà táwọn o. Hey, Liz, just like that, ó ṣe Liz that's Silva mi ọmọ jọjọ bá sọ.
Ẹ̀fọ́rí àti Lùkì.
Hey, just like that, ó ṣe Liz. Bàtàjú yàbọ̀ jọ, alájẹ Fresh Prince. Ó yá, kó o bá tọ́jú fẹ́ tí a bá lọ oògùn ọ́. Tọ́jú yàrá àmúṣà ọ́. Bá tọ́jú sí dódó, ilé ọdún èké táyà ọ́. Bá tọ́jú olúwa mi ọ́, ọdún sọ̀yà ló kẹ́ ọ́. Ilẹ̀ fúlẹ́kì ìdánwò ọ́. My Lord ọ́, abá ẹ̀kọ́ ọ̀ṣọ́lì ṣe ọ́. Ilẹ̀ ọ̀dà Steve ọ́, ọ̀ṣọ́lì ṣe ọ́. Ó yá tó bá gbọ́gò jọ, ẹ máa fi kó ọ̀rọ̀, ẹ máa fọ́ ọmọ wá ọmọ làwọn wí, wọ́n sì ọba ọmọ làlábí.
Káàbọ̀, wọ́n lárọ̀bọ̀ ọ̀gá wa. Káàbọ̀ ayédáadé ẹ̀sìn Lùkì.
Ó bá gbọ́gò jọ, ẹ máa fi kó ọ̀rọ̀, ẹ máa fọ́ ọmọ ọmọ làwọn wí, wọ́n sì.
Ọmọ ọmọ làlábí.
Jọ ó, má gbàgbé Rónkẹ́ Òjó.
Èèyàn ni.
Má gbàgbé Rónkẹ́ Òjó kẹ́ o. Má gbàgbé bí bọ́tọ̀ ọmọ ọ̀sẹ̀. Má gbàgbé ọlọ́run tó ìyá máa bò. Ìyàwó ní Johnson kọ́ṣọ́. Oṣolista Steve Ayọ̀mọ́ná. Ọlá màmá onírọ̀ yìí mọ̀ mọ̀ mọ̀ṣọ́. Ọlá màmá onírọ̀ yìí mọ̀ yẹ́yà.
Káàbọ̀.
Mọ̀dárọ̀ yìí mú ya níwọ̀n pẹ̀lẹ́ lọ́wọ́. Ó tún ní Liz pé that's me Togo.
Ẹ̀wọ̀n ní Ìsìlágbò bàṣọ. Àkàrà lè yára àyè. Eré ọdún tún ní tèmi o. Ayédáadé lọ́dọ̀ tèmi.
Ó ṣe liste ọmọ Togo.
Ọ̀yá bá súré o.
Ilé dásìlìbà mi. Èrò láti Togo rè á.
Wọ́n bẹ̀ sí.
Àwọn tí ló mẹ́rẹ́. Èrò láti Togo rè Paso. Togo Nàìjíríà.
Ẹgbẹ́ wa ní kò jìnnà yẹ́sì.
Togo Nàìjíríà mo ṣe.
Mẹ́rù kò jìnnà.
Mọ̀dàrọ̀ ìhùn mọ̀ṣíkẹ́ ṣe. Ó ṣe torí ó máa ṣe jù bẹ́ẹ̀ lọ bá so. Akọ́ládé second year, ó máa ṣe kẹta, ó máa ṣe kẹrin, ó máa ṣe karùn-ún, wàá ṣe kẹfà, wàá ṣe ọ̀pọ̀lọpọ̀. Ajíbọ́lá bá so wá nínú àlàáfíà ara Liz mo ṣe. Ọlá máa máa rọ̀ yìí mú òun ò kárí ní. Ó ṣe ọmọ ládùúfẹ́ adúfẹ́ mi dáhùn àmúṣà ẹ̀tọ́jú fún kẹ́ẹ̀tì dáadáa o ẹlẹ́tì iṣẹ́ ti ṣàníwọ̀n ọkọ̀ ìfúnkẹ́ ọmọ bá sílámà ẹ̀kọ́lá ọ̀gọ́tà ẹ̀tọ́jú ayọ̀ Adésànyà o Adésànyà ẹ̀wà ayọ̀ ẹ̀. Báàsì ọ̀hún ẹ̀sẹ̀ ọ̀gọ́tà. Ọ̀gá wa ìdè Musiliu ìyá ayé dáadé.
Olú ọmọ ló ṣe yìí ó jọba bò mí lọ.
Tí máa sọ wípé èpè ńlá mo mọ àwọn tí mo pè mo mọ àwọn tí gbẹ́fẹ̀ mú o ṣe Musiliu MC. Òun ṣe kó bàbá ìbejì o. Ọlọ́bàbà Sùlì àtù àwọn o. Ọkọ̀ mọ́dínà ọkọ̀ àìsà àtò ọkọ̀ tó pẹ̀ bèbí o. Àlàbí Adébí Pasuma Àjíbọ́lá o.
Kúgbà kò gbá yẹ́sì.
Bàṣẹ ó làbà ẹ̀ka bárọ̀kà o. Ọlọ́pàá ìmọ̀lẹ́ o bàbá wa sọ látọ̀.
Ó lára ọmọ wọn ń gan yín.
Àwọn tí Pàṣẹ sọ pé ìwà bárọ̀kà sọ́mọ̀dì ló jẹ́.
Ìdá ọ̀gá wa ẹ ṣàná.
Ọlá màmá tí mi wọ́n náwó. Ilé màmá tí mi yẹn ṣe. Ẹ gbọ́, ta ló ní nǹkan nínú Liz da Silva àti Rónkẹ́ Òjó? Ta ló ní nǹkan gangan? Àwa kọ́ ta ló ní nǹkan la bí èwo la wá. Ó ṣe màmá tí mi. Màmá tí mi náwó. Ayọ̀tọ̀ máa ń lájú lóde. Ọlá màmá tí mi. Wọ́n náà ogún lé lábàkàmì ọ̀làbẹ̀rẹ̀. Ó ṣe bísí bísí ẹlẹ́jà náà ó lábàkà. Ó ṣe bísí bísí. Àdùfẹ́ náà Amsa ọ̀kàrẹ̀ Dayọ̀.
Mọ̀sá mo ṣeun gan. Ó ṣe mọ̀dá tí mi. Àyàtọ̀ bá ńlá ó ṣe. Ó ṣe bí sí ẹlẹ́ja mọ̀dá fàwásì. Àwọn tí ya fàwásì yóò ní kírìmù. Ẹ ṣe àdúgbò. Ẹ kú ànáwó sí Ògúnlẹ̀ lábàgàmì Àlàbí ó ṣe bí sí ẹlẹ́ja. Bí sí mi bébì yọ ọmọ ò ṣe é bínú.
Ṣé bínú sí?
Mọ̀dá onífàwọ́ àṣọ ọmọ ò báyọ̀ jọ.
Ráyè ìjà o.
Ó ṣe bí sí ẹlẹ́ẹ̀ja ọmọ ò báyọ̀ jọ.
Ráyè ọ̀tẹ̀ o.
Mọ̀dá onífàwọ́ àṣọ ọmọ ò kì í ṣọ̀tẹ̀.
Ráyè ìṣe o.
Ògbẹ́rùgbẹ́ tó ń pè mí Onífádé. Èmi ní lábàkà ọmọ òṣè ṣèdí tẹ̀ mọ́ṣọ́.
Kò sí rọ́ńbẹ́.
Àwọn mọ̀dá nífàwọ́ àṣọ ó ní kírìmù mọ́ṣọ́.
Iná lówó ó ń gbádùn.
Òyìnbó tó ta cream. Ọ̀gáre fetí àmì àdó ni ó. Òṣè bọ́ọ̀sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá ilé bọ́sẹ̀ rẹ̀ àtàrẹ̀ mú. Ọyọ́ tàrẹ̀ mú ní wọn kò yóò ṣe ní kí ṣáyà àní kí ṣáyà ẹ̀ṣọ́. Èèyàn kúnlẹ̀ olóorin lọ́gọ́tà. Ó ṣe mọ̀dá mẹ́ẹ̀ẹ́dì o. Ẹ ó tọ́pẹ́ tó àti ìnáwó ṣọ́gọ̀ ọ̀hún. Ilé tó àti ìtọ́kọ́tọ́kọ́. Èrò láti lọ́nà tọ́pẹ́tọ́pẹ́. Ilé tó àti ìtọ́kọ́tọ́kọ́. Gbogbo ẹni ló Ọlọ́run ló fún ló.
Wọ́n sábọ̀ gbàgbé.
Gbogbo ẹni lọ́lá Ọlọ́run ló dá lọ́lá.
Ọ̀yà
Àwọn kan lọ kóra àwọn pọ̀ bá olóṣèjọ́ náà. Wọ́n tún lọ fẹ́ gbà lọ́yẹ̀ àfẹ́pọ̀ Ọlọ́run lẹ́jọ́. Èmi ò wá mọ̀ justice tó máa dán lọ́hùn lẹ́bi. Ẹjọ́ gbàgàdàrà kò tó ní kó dúró. Ẹjọ́ àgbójú bẹ̀bẹ̀ gbà ló ságbójú.
Ìsìjàmbá.
Òṣèlú àti ìtọ́gbẹ́.
Wọ́ọ̀dẹ̀s. Bàbéyàn.
Sẹ́ksì máa ń tọ́gbẹ́. Alówó òṣèlú àti ìtọ́gbẹ́.
Àwọn màmá kì yẹ́s. Mèwúrú jímọ̀ yẹ́s. Èèyàn màmá.
Má ṣe fàájì yẹ lọ. Ó ṣe tọ́gbẹ́ ní àti ó ṣe Azeez barrister o. Barrister Azeez o ṣé oníná lówó. Ẹ̀gbọ́n tàbí kẹ́bù sáyọ̀ oṣù. Ó ṣe tọ́gbẹ́ ilẹ̀ dúrọ́tì. Tọ́jú Fẹ́mi J Blanc. Tọ́jú J Blanc Fẹ́mi o. Ibẹ̀ tún lọ́pọ̀ sún sí. Ibà sí òwe sẹ̀lẹ̀ ọ̀gọ́ta. Ibẹ̀ tún láyé wá ọkùnrin. Ó ṣe láwọn ìṣẹ̀kẹ́. Èèyàn yọ̀mí alẹ́. Èèyàn talent mi yọ̀mí jáde gbogbo ìyàwó Tàlàbí ọ̀ṣọ́ òṣèlọ́lá Ajíbọ́lá. Ajíbọ́lá mi ẹ̀ bẹ́ẹ̀ òṣèlọ́lá ilẹ̀ pírítì nígbà. Ọmọ mi Pasuma o. Ọmọ tó wà lóyà sí mi mọ́dá tẹ̀ méjì pírítì nígbà. Àwọn ọmọ mi tó wà lóyà sí mi o. Dọ́là màmá méjì. Fọlákẹ́ Forit. Oṣù Fúlẹ́kì Forit. Aláṣẹ Forit shoes and bags. Oṣù Fọlákẹ́. Mo kí ẹ pírítì níbà. Oṣù Lọ́lá Ajíbọ́lá. Lọ́lá Ajíbọ́lá níjọ ẹ̀bùn òde òun àwọn ọ̀bá kan. Alẹ́ kúnkún. Àwọn ẹni bí ẹni bẹ́ẹ̀ dé ìjọ ẹ̀bùn òde hàn.
Bàbá jẹ́ ọ̀rẹ́. Ṣàbí bàrẹ̀
Tó ń jẹ́ ìṣẹ̀kẹ́ máa o.
Èèyàn ti yí sí.
Ìsì mẹ́mẹ́ o.
Ẹ̀tọ́ ti ní bàbá
Tó ń jẹ́ Ahmed. Èmi Adéjẹ̀bú máa lọ bá ọjẹ́ kọ̀ọ̀kan rẹ̀. Ó jẹ́ Pretty River Adéọlá. Adéọlá Pretty River Ọ̀ṣọ́. Ẹ kò sẹ́rẹ́ ń bẹ́ o, orin yóò gbági.
Àwọn kò fẹ́rẹ́ ní Moscow lọ́wọ́ wọn.
Kò sẹ́rẹ́ ń bẹ́ o, orin yóò gbági máa tún ẹ̀. Ó tún gbà tí ó kọ́ ọmọ rẹ̀ o, àtàlọ́jọ́.
Ìmọ̀lẹ̀ fújì lógo.
Lógo ọmọ. Tùǹgbà tí ó kọ́ mọ́ rẹ̀ o, àtàlùjọ́.
Ìmọ̀lẹ̀ fújì lógo.
Ó ṣe tọpẹ́ o, Àríkẹ́.
Ó má sùn lọ.
Àríkẹ́ ọ̀ṣọ́bà òṣèlú.
Àfi
Ó ṣe tọpẹ́ ọ̀ṣọ́bà òṣèlú, Àríkẹ́ mẹ́rin tọpẹ́.
Ọ̀rẹ́gùn kẹ́mi wù kó má sùn lọ.
Ó ṣe Àríkẹ́ mẹ́rin tọpẹ́. Ọ̀gá ńlá sójà mórí o.
Ọ̀rẹ́gùn
Akóredé mọ́ fi mi ọ̀tún láwọn ọgbẹ́ mọ́ rẹ̀.
Kò má sùn lọ.
Ọ̀tún la oní ẹ̀pẹ́. Ẹ̀jìnì akáṣírò.
Ẹ̀jìnà kẹ́sìrò ìwọ nìkan yẹ́s.
Olú ayégbé kúṣẹ̀ ẹ̀mọ́ṣọ́. Ó tún wá sọ pé ohun tí ò dá ò dá. Ó ṣe Ṣadé.
Kẹ́sìrò mo kọ̀ ohun tí ò dá mo yẹ. Tó dá tó dá.
Ṣadé ni mo pè wọ́n ṣe. Òpó tó gbé sọ́wọ́ dúró báwọn lọ̀tẹ̀ báwọn bàbá wọn ibi tó wà wọ́n ti pe Julius Berger ó bá gbé gbọ́. Wọ́n ti rí gọ́jọ́jú fi ṣùgbọ́n Ọlọ́run lójú wọn lọ.
Òun ló gbèrú orí àwọn kárí ọ̀rọ̀ ni o. Èèyàn ọmọ èèyàn.
Oṣù ọjọ́ ní ìyáde.
Onílé eré èèyàn ọmọ èèyàn.
Ó náà wá fi sí ọṣọ.
Èèyàn mo dábọ̀ èèyàn.
Ó náà ó ní ilé eré ní ogun àfíìsì ẹni ọlá nìyẹn o.
Ibà.
Fọláṣadé báńkà ó ṣeun. Òyìnbó báńkà lé o.
Iná lowó ọmọ èèyàn èèyàn gidi èèyàn.
Epsilon náà ó lè ṣe wọ́n ṣe. Oṣù Àfọláyọ̀. Àwọn tí tò kíkí o. Àwọn tó kíkí. Èèyàn tó kíkí ni wọ́n lè ṣe. Àtàgbára àtàṣẹ. Ó di wí wẹ́sẹ̀ báyìí lọ́mọlé o. Ìbáàsí wẹ́sì ìbáṣọ.
Lẹ́mọ́ ọ́fíìsì.
Òṣègùn ẹ̀ṣáǹdì. Àwọn tó nílé eré. Ilé àṣàǹdì o. Àṣàǹdì báńkà mọ́kẹ́. Òun ṣe àṣàǹdì mọ́kẹ́. Ilé bẹ́ẹ̀rẹ̀ ìṣàrẹ̀ ẹ̀jẹ̀ wọn.
Bọ́sùn kò má sùn lọ.
Lójú àwọn ẹsẹ̀ ẹ̀bọ ètò ló bá ná. Ṣadé wọn ló náà ná àpọ̀. Àwọn tí gbàgbé láàbáńkà pé ó náwó náà gan. Olówó tí mọ̀ pọ̀ lọ́lọ́run kò ní tán kíkí. Báwo ṣe ń gbà lómi kò bọ̀rọ̀ kò sí.
Ẹ máa sùn wọ́n bẹ̀ ẹ má nà.
Olówó tí mọ̀ pọ̀ lọ́lọ́run kò ní tán kíkí. Báwo ṣe ń gbà lómi kò bọ̀rọ̀ kò sí o. Ó ṣe.
Owó wà. Lásùn lẹ́sẹ̀kọ̀.
Ó ṣe tọ́lọ́. Adébọ̀ alẹ́ náà ogún lẹ́la bàgàmì àlàáfíà ọ̀ṣọ́ oṣù Adébọ̀ àwọn tẹ́sálọ̀ Fọláṣadé mi ìbákan àwọn tó nílé eré àwọn tẹniọlá Fọláṣadé màmá náwó làbákan oṣù màmá àmúmọ́kíá.
Àbújá lowó wà yẹn.
Ẹ̀sálọ́m dáadọ́.
Obama.
Àfọláyàn Kásímọ̀ ẹ̀mọ́ṣẹ́. Jẹ́mínì àwọn ẹ̀wọ̀n àwọn àbákan ewu tó rí kọjá ti sẹ́ńtúrì ká má rí irú ẹ̀mọ́ láàrin wa. Kọ́lọ̀ bá a fòpin sí kọ́lọ̀ jẹ́ kí gbogbo wa ó dàgbà kádògbò. Gbogbo mákẹ́tà láàrin náà a ò ní rí irú ẹ̀mọ́ ọkùnrin àbákan alábẹ́ láàrin wọn. Fọláṣadé mama Ọlọ́ṣadé mama àwọn tó ní ilé eré ẹ máa dúró rẹ gbọ́.
Káì ọ̀gá.
Màrọ́sẹ̀ egungun rí ilé ọ̀ṣọ́ gbọ́dọ̀ dúró. Mo ní kálámí sọ̀hún dẹ̀ gbọ́dọ̀ ṣó. Èèyàn tí ò bá ti ṣó wọn ò lè rí ẹ̀ ọ̀sẹ̀ o. Àwọn kan ayé wọn yíyá o. Fọláṣadé màmá. Oṣù Àríkẹ́ Ọ̀ṣọ́bà o. Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà. Àríkẹ́ Ọ̀ṣọ́bà o. Ọmọ náà mi bàṣọ. Ee, Epsilon Production.
Wàá rí dùnú.
Ojojo Kwara. Ojojo Gbóná. Oṣù Epsilon Production. Àwọn jẹ́mi ní mi ò wọ́n ṣe. Oṣù tọpẹ́tọpẹ́. Ilé Àríkẹ́ Ọ̀ṣọ́bà ọmọ ṣe Ọ̀ṣọ́bà tọpẹ́tọpẹ́. Ọkọ̀ táyì ṣàtúnmí kà ní o.
Ọ̀ nínú lówó wo owó ẹ̀ kò ní tán.
Bá tọ́jú adé ní dáadáa, Dr. Money ìmọ̀ṣọ́.
Àṣìṣì.
Tọ́jú Dr. Money ìmọ̀ṣọ́. Àwọn is fásán ní sọ́nà ìmọ̀ṣọ́. Ẹ lọ fi ẹsẹ̀ làkàtà o. Aláwọ̀ tó fi màṣọ náà.
Àárín Pàṣọláńgá. Wò lọ́lọ́bọ̀ èépè. Òbámá Àbújá ó wà ń bí.
Aláwọ̀ tó fi màṣọ.
Àárín Pàṣọláńgá.
Wọ́n ti ẹlẹ́ lómìnira lẹ́yìn àlàbí o. Àyàfi orin jí wá.
Nínú lówó
Ló dá Ọlọ́run ní Ìsẹ́yìn oṣù nínú. Iná lówó bàbá bá ọ̀ṣọ́.
Gbogbo wọn wọ́n wà ń bí.
Ó mọ̀ ṣe barista mú kẹ́.
Wàhálẹ̀ fóònù.
Barista nínú lówó. Aláṣẹ embassy. Aláṣẹ AA consortium nílùú Gambia AA. Èèyàn náà bí ó ẹ̀yà ọ̀gátá
Nínú lówó ó mọ̀ jó.
Alias akẹ́bàjẹ́ o. Ó gángan làkẹ́bàjẹ́.
Èépè.
Ó ń làkẹ́bàjẹ́ o.
Ọmọ mọ́ nǹkan.
Ìṣọ̀lá àdóso. Ìṣọ̀lá akẹ́bàjẹ́ o.
Ọmọ ìyá àgbà yégbò. Ọmọ alájà yégbò.
Alábí ẹ̀yà ọ̀gátá.
Gani yégbè. Gbogbo Dubai.
Báyìí náà ni ó, báyìí náà ni ó.
Sàbò gbogbogbò.
Àní báyìí náà ni Àyìnlá.
Ṣówà.
Àní báyìí náà ni bárí.
Àkàbà.
Barista báyìí náà ni ó. Barista sí ìsì ó, báyìí náà ni àmì. Barista sí ìsì ó, báyìí náà ni ó. Àní báyìí náà ni ó. Àní kò kí ṣẹ̀ṣẹ̀ náà ká ló lọ́wọ́ dé.
Ọ̀ wò lọ́rọ̀ bọ̀ onífàdé tùgbà.
Kò kí ṣẹ̀ṣẹ̀ ṣẹ̀ ká ló lọ́wọ́ dé. Káti kékeré gòkè bólú àṣẹ kọ́ ni o. Barista sí àní kò kí ṣẹ̀ṣẹ̀.
Ọ̀nì kálọ̀ lọ́mọdé.
Kò kí ṣẹ̀ṣẹ̀ ṣẹ̀.
Kálọ̀ lọ́mọdé.
Káti kékeré gòkè bólú àṣẹ kọ́ ni o. Ní àkí wọ́n jíjọ́ mi bá sọ wọ́n. Ní Gambia wọ́n jíjọ́ mi bá sọ.
Wọ́n jó.
Orí gbọ́ nínú lọ́nà.
Wọ́n jó. Àlàbí onímọ̀ọ́mọ́. Ọlọ́dún púpọ̀ púpọ̀ lọ́ṣẹ̀ lò.
Ó dún púpọ̀ púpọ̀ ẹ̀ á.
Ọ̀làdún nínú ọdún púpọ̀ púpọ̀ lọ́ṣẹ̀ lò.
Ojú barista sísí á. Oyè máa wọlé mọ́. Oyè kan.
Ọ̀rẹ́ tùgbàtùgbà.
Ọmọ jọ̀mú bọ̀ ọ̀gbọ̀nṣọ́. Ọmọ ìyá sí ìsìn náà.
Èèyàn lọ bí àmàmà bàrà kàrún lẹ́yìn sí ìsọ̀ṣẹ́ mo kí bàrí tàbí.
Gbogbo burúkutu láàmú nínú lówó sí àgọ́gọ́. Rosco lẹ́kọ̀ọ́ sí àdédé. Ọ̀rẹ́ Gúngà news sí àgọ́gọ́ wò láò. Èèyàn bàbá lọ́jọ́ kan kòkò.
Alo máa ṣe bàrí tàbí náà wọn lọ bí ó ẹsẹ̀ kúlékúlé. Bàbá Usmanu yóò mọ̀ ṣe. Onílé tuntun ládé ní Jones. Ó tún ní kan sọ pẹ́ Philip Road. Tọ̀pẹ́ Philip Road yẹn. Àwọn nìkan la mọ̀ bẹ̀. Tọ̀pẹ́ Philip Road yẹn. Ó lójú àwọn àtàmọ̀ bẹ̀ kúnlé láwọn bákalẹ̀ ọ̀gá. Ọlọ́mọ Usmanu yóò mọ̀ ṣe. Ẹ̀gbọ́n tàbí kẹ́wù sáyẹ̀ ọ̀ṣọ́. Èèyàn lọ bí ẹsẹ̀ là ń fa ẹ̀ka ọ̀. Èèyàn kúnlẹ̀ ẹsẹ̀ mọ̀ ṣe wọ́n dọ́gba. Ọjọ́ nínú ló wá sí ìsà ọ̀. Ọ̀ṣà sí ìsà ò iná o. Iná ló wó wá sí sí ọ̀gá o.
Ọ̀gá iná lówó ọ̀gá Obama làbújá.
Iná ló wá sí sí ọ̀gá o. Akẹ́bàjẹ́ ọmọ alájà ọ̀gá o.
Ọ̀gá.
Ẹ̀gbọ́n tàbí kẹ́bùsáyọ̀ ọ̀gá o.
Bàbá Usman.
Iná ló wá sí sí ọ̀gá o.
Wálé fóònù. Obama làbújá.
Ẹ̀gbọ́n J-boy. Ẹ̀gbọ́n Yomi mi yọ máa tọ̀ ọ̀gá o.
Rosco eléko ègè. Ọ̀rẹ́gùn gàdí. Ọlá ọmọ Sàùtì.
Èèyàn dókítà mọ́ ni hàn. Ọ̀gá ìnínà ló àṣìṣe ọ̀gá o. Ó ṣe wọ́n yè. Sọmẹ́tà pé aláwàyè ó mọ̀ aláwàyè Àbújá ó ní.
Obama Abuja yes ẹrù.
Àwọn tí Yomi mi alẹ́ yẹn mọ̀ ṣe o. Bóyá aláwa èèyàn ọmọ ò ṣe é bínú.
Kò ṣe é bínú sí. Ọ̀rẹ́ gúngà ni ó yàtọ̀. Rosco eléko tiẹ̀ yàtọ̀.
Ó ṣe òṣèkè láwa ẹ̀. Ó ṣe aláwa èèyàn ọmọ ò bá yàn jà o. Sáṣẹ̀kẹ̀ àwọn bá so bàbá Tayọ̀mídé. Èèyàn tàlàbí lábàgà tipẹ́tipẹ́. Alábí ìmọ̀ ẹ̀ làkàtà. Ó tẹ̀sẹ̀ kẹwàá láwa ẹ̀ o. Láwa ẹ̀ lámújá. Láwa ẹ̀ lám. Ó tán. Ó tán. Ó ti ẹ̀dá báyìí. Èmi tí mo kọrin kan 500 ní. Ẹ tó bá ti ń gbà nù yín. Ọlọ́pàá akẹ́kọ̀ọ́ àjẹmọ́ àṣọ. Ọjọ́ wálé kàrákítà ẹ̀rọ ẹ̀ṣọ́. Ilẹ̀ Fọlákẹ́mi fọ́rí ìtọ́ṣọ́. Aláwọ̀ ìṣọ́ṣẹ̀ rẹ̀ àwọn yọ̀mí alẹ̀. Èèyàn yọ̀mí mi alẹ̀ ẹ̀ṣọ́. Aláwọ̀ yẹn ya nìyẹn, ó ń ya nìyẹn, ó ń lọ nìyẹn. Tí Yọ̀mí ò bá lọ ìṣẹ́gun lè lọ́nà òótọ́ nínú. Yọ̀mí mi alẹ̀ mọ́ṣọ́. Ọ̀ṣọ́jọ́gún omi, àwọn tí kúnlẹ̀ láwọn ọmọkànlá ọ̀gọ́ta, ọ̀ṣọ́ Fọlákẹ́ fọ́rẹ̀. Ajíbọ́lá àwọn ẹ̀ṣọ́ ìyá ọmọ òṣè.
Kò ṣe é bínú sí.
Ìbá ṣé ẹ̀ṣọ́ ìyá ọmọ òbá ń jẹun. Ẹ má fọkàn sọ̀rọ̀ òun ẹjọ́.
First lady.
Ẹ má fọkàn sọ̀rọ̀ ẹjọ́.
Ọ̀rẹ́gùn Gani àwọn èèyàn.
Ẹ má fọkàn sọ̀rọ̀ ẹjọ́.
Ó yá.
Ẹ má fọkàn sọ̀rọ̀ ẹjọ́. Ẹran ló lókun ẹsẹ̀ ẹ̀mọ́ àlàáfíà.
Òróró àwọn èèyàn.
Ibà sí òwe sọ̀rọ̀ ọ̀gọ́ta.
Yusuf. Ó yá.
Ọmọ ìyá wa ànáfi àlàáfíà.
Ọ̀rẹ́gùn àwọn.
Ó jẹ́ Fọlákẹ́mi fọ́ọ̀rì tẹ́. Aláṣẹ fọ́ọ̀rì shoes and bags. Ó jẹ́ Fọlákẹ́. Ó jẹ́ Fọlákẹ́mi fọ́ọ̀rì mọ́tò mọ́tò náà. Alẹ́ gbọ́ná èmi lọ́kọ́ mọ̀ sí yín.
Gani.
Bí n bọ́ sọ́sẹ̀ ṣoṣo.